بسم الله الرحمن الرحيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على آل إبراهيم إنك حميد مجيد، وبارك على محمد وعلى آل محمد كما باركت على آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب علمنا ما ينفعنا وأنفعنا بما علمتنا وزدنا علما. أما بعد، أقول السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala àti oníranran ìjírẹ̀bẹ̀, pàtàkì jùlọ ìtọrọ ìkẹ́ àti ìgẹ́ rẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam. Bákan náà, Ọlọ́run kí ó mú ìkẹ́ àti àánú rẹ̀ náà dé ọ̀dọ̀ àwọn sọ̀hábà, àwọn tẹ́kọ̀ àwọn ni wọ́n ṣiṣẹ́ tí Islam fi dé ọ̀dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Bákan náà, èyí lórí gbogbo àwọn tí wọ́n ti lọ ní àwọn tábìín, àwọn àtibáwò tábìín, àwọn àhímà, èyí lórí àwọn àfáà tí wọ́n tún ṣẹ̀ jáde láyé nínú àwọn àfáà súnà àti gbogbo àwọn tí wọ́n ti ṣiṣẹ́ fẹ́sìn tẹ́kù Ọlọ́run ọba ní ọmọ iye ojú wọn àti òǹkà wọn. Ọlọ́run sábà wa ṣàánú wọn kó sì kẹ́ wọn. Àwa náà, Ọlọ́run jẹ́ káwa náà kí a parí ẹ̀ sórí dáadáa. Gbogbo gbìyànjú ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run ọba kí ó ká sínú àwọn kan nínú àwọn ọ̀sẹ̀ tí a ṣe tá a fi rí ìyọ́nú rẹ̀, tá a fi bẹ pẹ̀lú Anabi sallallahu alayhi wa sallam àti àwọn ẹni rẹ̀. Ọlọ́run kí ó ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kí ó gbà bẹ́ẹ̀. Ní ìrọ̀lẹ́ tìní, pẹ̀lú yọ̀ǹda Allah subhanahu wa ta'ala, a tún máa tẹ̀síwájú lórí àkórí èyí tí a wà tẹ́kùn náà ní máàna tọ́gùt, ìtumọ̀ ohun tí ń jẹ́ tọ́gùt, àwọn òrìṣà àti àwọn oníranran wọn, pàápàá jùlọ àwọn tó jẹ́ ọ̀gá nínú wọn tí a ti ka márààrún tọ́jọ́gá nínú wọn tẹ́lẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, á bọ́ sínú àlàyé ní sísẹ̀ntẹ̀lé lórí ẹlẹ́yọ kọ̀ọ̀kan wọn níbi tí Ọlọ́run Ọba ní kí ayọ̀ gbà wá dé. Bẹ́ẹ̀ ni a dá ìbánisọ̀rọ̀ wa dúró. Ní ọjọ́ ìjẹjọ́, a kà sí wa létí nípa pé Ànábì wa Ibrahim alayhi salam, Ọlọ́run fi àpèjúwe tó ga, Ọlọ́run fi lélẹ̀ fún wa gẹ́gẹ́ bọ́lọ́run sì fi lélẹ̀ fún wa lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àwọn àyà ọlọ́kan ọjọ́ kan. Látàntorí pé Ànábì wa Ibrahim tó bá lóun fẹ́ tẹ̀lé bàbá òun sòòṣà, kìí ṣe tí ó ṣe lọ sẹ́ òòṣà níbì kan, kò sì ní jẹ́ ọmọlẹ́yìn lẹ́dẹ̀ ẹnìkan, òun ní ọmọ jẹ́ khalifa ni. Gẹ́gẹ́ bá ṣe mọ àpẹẹrẹ tó súnmọ́ láyé lẹ́ni náà ní pé tí bàbá rẹ̀ bá ti ṣe ṣéwù nínú ilé wọn, ṣàpèjì bàbá yẹn bá ti kú tán, òun ní ó jogún àwọn ọmọlẹ́yìn bàbá rẹ̀, yóò jẹ́ khalifa. Ànábì wa Ibrahim ò wo ipò bàbá rẹ̀ nínú òòṣà, bí Ọlọ́run ọba ṣe tó agbára Allah subhanahu wa ta'ala, agbára tí wọ́n ń rà bọ òòṣà lọ́rùn pé bóyá òòṣà lè ṣàǹfààní àbólè fìnira kan yàn. Ànábì wa Ibrahim ò wo. Bákan náà kò wo kí ni wọ́n sọ. Ó yé òun náà níjọ́ yẹn lọ́hùn pé wọ́n pè lọ́mọ àlè, pé ń ṣe tiẹ̀ lọ́tọ̀, ọ̀tẹ̀lé bàbá rẹ̀. Ṣùgbọ́n àwọn ṣe ìtharu ìyọnu àti ìtẹ̀lé Allah subhanahu wa ta'ala, wọ́n gbé borí ìyọnu ẹnikẹ́ni, wọ́n sì gbé borí ìtẹ̀lé ẹnikẹ́ni, torí wọ́n mọ̀ pé níbi títẹ̀lé Allah subhanahu wa ta'ala ibẹ̀ ni oríire wà, níbi ìyapa Allah subhanahu wa ta'ala orí ibú ibẹ̀ náà ni ó kì sí, ibẹ̀ ló jókòó sí. Ilé ní Ànábì wa Ibrahim alayhi salam ló fi jẹ́ pé wọ́n ṣe àìnígbàgbọ́ nínú òòṣà, wọ́n sì ṣe ìlànà ìbásọ̀tá àti ìbínú òòṣà, wọn ò gbé pamọ́. Ọlọ́run fi ní àpèjúwe dáadáa ń bẹ lára Ànábì wa Ibrahim fún ẹnì kọ̀ọ̀kan wa. Ní tẹ̀síwájú lẹ́nìí, wọ́n ní wàtọ̀wùt áàmùn, wọ́n lè rí kẹ́límà tọ́gùt tá a mọ̀ sí òòṣà lédè Yorùbá léyìí tó súnmọ́.
Jámù rẹ̀ mọ̀ jẹ́ àwọn tọ̀wàgìt àbí? Naam. Wọ́n ní orúkọ tọ́gùtù yìí gangan, wọ́n ní orúkọ kan tí ó kẹnu ni, ó wà general. Wọ́n bá ní amun náà ó wà general ní pé wọn ò tí specify rẹ̀ níbí. Gbogbo àwọn tí ó sì mọ kó sínú rẹ̀ nínú ẹ̀dá Ọlọ́run Ọba, àwọn náà ní fakullu ma ubida min dunillah wa radiya bil ibada min ma'budin aw matbu'in aw muta'in fi ghayri ta'atillah wa rasulihi fahuwa taghut. Wọ́n ní gbogbo ẹni àbí nǹkan tí wọ́n bá ń fi jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, tẹ́ni náà sì yọ́nú sí ìjọsìn tí wọ́n ń ṣe fún nínú àwọn onírànràn ìjọsìn tá a ti kà sẹ́yìn, bóyá ìforíbalẹ̀ fún ni, ìképe ni nígbà tí wàhálà bá dé pé wọ́n lọ gbà wọn, yálà ń bẹ láyé àbí òsí. Bákan náà ìjẹ́jẹ́ fún ẹ̀dá Ọlọ́run Ọba, gbogbo àwọn nǹkan ya ti kà á sẹ́yìn, ìgbáralé ẹlòmíì lẹ́yìn Allah subhanahu wa ta'ala, ìpáyà ẹlòmíì ní ìpáyà tó yàtọ̀ sí ìpáyà ti àdámọ́ tí ó lè mọ́ sí lára èèyàn, àbí ìgbọ́kànlẹ́ nìkan kóun ló lè ṣe nǹkan fún ni, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ni náà wá yọrí kúkọ́ wọn sí bẹ́ẹ̀ fóun, àwọn tí ń ṣe fún mimma abudin, báyà àwọn tí wọ́n ń fi jọ́sìn fún, aw matbu'in, àbáwọn tí wọ́n ń tẹ̀lé. A rí pé ilé ìgbàjúmọ̀ pé àfáà tá ń tẹ̀lé nì, àbọ̀gá tá ń tẹ̀lé nì, wọ́n sì mọ̀ gbé àwọn wọ Allah subhanahu wa ta'ala, wọ́n mọ̀ gbé fún. Aw muta'in, abẹ́ni táwọn èèyàn ń gbọ́rọ̀ sí lẹ́nu pé ohun tó bá ti sọ wọn làwọn mọ̀ gbọ́rọ̀ rẹ̀. Ó lè jó òòṣà, ó lè jẹ́ àfáà kan, ó sì lè jó lóògùn kan. Jọkẹ́ ó lè pé mọ́ sí báyìí lénìí, kódà wọ́n lè sọ fẹ́lẹ́ mi pé bó ṣe jí lónìí mí wẹ̀ o, àbí kó tó wẹ̀ ọ̀bọ̀rọ̀ dọ́dọ̀ mi o. Kódà wọ́n bá ní jẹ́nẹ́bà lára kò ní kásùbà, torí wọ́n ní kò bọ̀rọ̀ fọ omi kanra, àfi kó yọjú sáwọn oníṣẹ́ tó gbọ́dọ̀ lò. Sàkẹ́tì mùsùlùmí bá ti bọ́rọ̀ rẹ̀ débẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́dàá wá sí ń pè nígbà tí olùpẹ̀rún ní Allahu akbar, Allahu akbar, tó bá débi hayya ala salah, hayya ala al-falah. A rí pé ńgbà tí bàbá ológun rẹ̀ ti ní kò bọ̀rọ̀ fomi kanra, tí ó bá ṣe nǹkan kan, tó bá ní jẹ́nẹ́bà mọ́júmọ́ gan kò ní fomi kanra, àfìgbà tó bá dọ́dọ̀ ẹni tí ń tẹ̀lé. Àpẹẹrẹ lélẹ́yìí, ẹni yòówù táwọn èèyàn bá ń tẹ̀lé tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala àti òjíṣẹ́ rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ tọ́gùtù ni, òòṣà nírú ẹni bẹ́ẹ̀. Àyà wa lọ́lọ́kan ọ̀jọ̀ kan náà al-Qur'an, èyí tí ó yá òun náà ni pé a lè pé ìtẹ̀lọ́lọ́run ìtẹ̀lá nẹ́bì. Ọlọ́run wa man yuti'i Allaha wa rasulahu faqad faza fawzan azima. Ẹni yóò tó bá tẹ̀lé Ọlọ́run ọba tó sì tẹ̀lé òjíṣẹ́ rẹ̀, níbo mi Ọlọ́run náà ni wa man ya'si Allaha wa rasulahu, ẹni yóò tó bá ṣẹ̀ sí Ọlọ́run ọba, ó ṣẹ̀ sí òjíṣẹ́ rẹ̀, ó takò wọn kó wọn tẹ̀lé wọn. So irú ẹni yẹn òun ò ní jèrè. Wọ́n wá ní ìta sọ pé gbogbo nǹkan tí wọ́n bá ti fi tí wọ́n fi jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run ọba tó sì yọ́nú sí kókó ọmọ sìn wòye, wọ́n lá mọ̀ pé ní yusamma tọ̀gútàn mina tughyan. Kẹ́límà tọ̀gút wọ́n ní wọ́n mú látara tughyan àti sọ fún wa, òun náà kí nǹkan kọjá lẹ́fù rẹ̀, kẹ́dà ó gbéra rẹ̀ kó nípò ẹni wọ́n dá, kọ́mọ wá ṣe bí ẹni tó dá nǹkan. Kẹ́dà ó gbéra rẹ̀ kúrò nípò ẹni tí wọ́n ń pèsè fún, kọ́mọ wá ṣe bí ẹni tí ń pèsè fáwọn èèyàn. Àpẹẹrẹ tá a fún wa níjọ́ tá a ń sọ̀rọ̀ nípa àtọ̀gùt, òun náà ni pé inna lama taghal ma'u, àbẹ̀kọ́ ni nígbà tí omi kọjá lẹ́fù rẹ̀, àbẹ̀kọ́ ni amalnakum fil jariya, nígbà tó mìíràn kọjá afárá, bẹ́ẹ̀ ni kéèyàn kọjá kó sì gbéraga kọjá bó ṣe mọ́. So ìtumọ̀ àtùkùyàn tí wọ́n tún mú orúkọ yìí mẹ́, wọ́n ní wa huwa al-khuruj anil hadd, òun náà ní límìtì tọ́lọ́hún sẹ́ẹ̀tì fẹ́ dà á pé ẹ bọ̀rọ̀ jù báyìí lọ, kẹ́dọ̀ wá sí kíni kọ́tayọ rẹ̀. Yálà níbi ìjẹ́ ẹrú, kéèyàn wá fẹ́ gbéra ẹ̀ sípò ẹni tí wọ́n mọ̀ fi jọ́sìn fún pé adẹ́dá lòun àbọ́lọ́hún lòun, kéèyàn gbérò yẹn Ọlọ́run ọba fúnra rẹ̀. Àbí níbi àwọn àṣẹ tọ́lọ́run ọba pa wá náà Al-Qur'an, àbí nínú hadith Anabi sallallahu alayhi wa sallam. Lápẹẹrẹ nísìn, mẹ́rin bá fẹ́ ju ìyàwó mẹ́rin lọ, ó ti ṣe kíni, ó ti kọjá ẹnu àlà.
Kódà àwọn àyà wa, kódà nípa ogun, Ọlọ́run kò man yata'adda hududallah, pẹ̀lú yóò tó bá kọjá ẹnu àlá Ọlọ́run ọba. Àyà mi ò pé tilka hududullah, àwọn eléyìí làwọn ẹnu àlá tọ́lọ́run ọba là kalẹ̀ tẹ́nìkan ò gbọ́dọ̀ sí kíni tí ò gbọ́dọ̀ kọjá rẹ̀. Ó tún wà pé tùgùyáàni ẹnì kọ̀ọ̀kan ìyá ọmọ jura wọn lọ. Tùgùyáàni tí ó gbé yẹn jáde kó nínú Ìsìláàmù ń bẹ, èyí tí ọmọ mú yẹn tẹ́kọ̀ yẹn ọmọ lọ yọmọ bọ̀, yọmọ jáde kó nínú àánú, yóò sì mọ wọnú àánú, yọmọ lọ yọmọ bọ̀ ní kó gbọ́ ẹ̀ṣẹ̀ tí kó wá ní ẹ̀ máa ń dá tó sì ti mọ̀ báyìí, irú ẹnìyẹn náà tùgùyáàni tiẹ̀ kọ̀kà tí ìdé adú kò tí ìdé lẹ́fù kúfúrú, ṣùgbọ́n òun náà olùtayọ ẹnu àlà àlà tọ́lọ́wọ́n bá là kalẹ̀ ìrìn kọjá. Wọ́n ní fal ma'budu minal asnam, ẹ̀rí àwọn nǹkan táwọn èèyàn ń jọ́sìn fún nínú àwọn ère àbáwọn òòṣà, wal awthan àbáwọn òrìṣà, wal askhas àbí àwọn èèyàn, àwọn personality, idha radiya bidhalika, táwọn tí wọ́n bá yọnu pé wọ́n ṣe ń ṣe fún wọn nítorí inú wọn náà ń dùn tí wọ́n yọnu síbẹ̀. Awil matbu'i fi ghairi ta'atillah, abẹ́ni tí ń pàṣẹ fáwọn èèyàn láṣẹ tó takò àṣẹ Ọlọ́run táwọn èèyàn sì ń tẹ̀lé, tóun náà sì mọ̀ pàṣẹ tó ń pa wọ́n yìí ó yàtọ̀ sí àṣẹ tọ́lọ́run ọba pa wá, ó yàtọ̀ sáṣẹ tàbí sallallahu alaihi wasallam, wọ́n sì ń tẹ̀lé náà sì dùn pé kò gbọ́dọ̀ mọ́ ṣe ni, yóò máa káyà kẹfẹ́ mi, yóò kàdísì kẹfẹ́ mi, irú ẹni bẹ́ẹ̀ tọ́gùtù lòun náà. Wọ́n ní alladhina yattabi'una al-kuffara, àwọn tó ń tẹ̀lé àwọn kèfèrí, wa yattabi'una ala ad-dalal, àbáwọn tó ń tẹ̀lé àwọn tó ti nù, àwọn aṣọ nínú. Wọ́n ní awullahi lam yakfuru bit-taghut, àwọn tá à ń sọ yìí wọn ò ṣe kíni, wọn ò ṣe àìnígbàgbọ́ nínú òòṣà, tó sì jẹ́ pé nínú májẹ̀mú tá a fi di ẹrú fọ́lọ́wọn ọba Allah subhanahu wa ta'ala, tá a fi rí kẹrẹ̀, tá a fi ráàánú rẹ̀, tá a fi yẹ kẹ́kẹ́ pé a jẹ́ mùsùlùmí ni, àyà tá a fi wọlé lórí àkórí yìí pé wa man yakfur bit-taghut wa yu'min billah. Ó tọ́ pé máa ń kó òun di mo ti di òpó Ọlọ́run ọba mú. Ọlọ́run ọba sọ pé kó tó lè rí òpó Ọlọ́run ọba dìmú, òkun Ọlọ́run ọba dìmú, lábúdà an takfuru bit-taghut wa tu'min billah. Ẹ̀rí pé Ọlọ́run wá ṣe gbé pé faqad istamsaka bil urwatil wusqa, ẹ̀ tó bá ti rí méjèèjì yẹn ṣe, òun ló ti dìrọ̀ mọ́ okùn Ọlọ́run ọba tí ò ní ṣe kíni, tí ò ní já. Kódà kí ọmọ lọkọrin búṣẹ́rí tí sọ pé kíníkà mustamsiku nabi, mustamsiku nabi abúlé gẹ̀ẹ́ra mú Fatimi àbí mú Fásimi ni, àwọn tó bá mọ búrúdà tó sọ pé àwọn yìí ló dì mọ́kùn Ọlọ́run. À ẹn tí ń pe ànẹ́bì lọ́lọ́run sóhun ló dì mọ́kùn Ọlọ́run. Ìtayẹnu àlà ìbẹ̀ ń bi ohun tó ń sọ yẹn náà. Gbàtẹ́ yẹn ní fa inna min judika dunya wa darrataha, ó ní ayé àtọ̀run àti kejì ẹ̀, ayé àti kejì ẹ̀, ó ní ọrẹ ànẹ́bì ni, ànẹ́bì ló fàyè tàwa lọ́rẹ̀ síbẹ̀ ni. Wa min ulumika ilmu lawhi wal qalam, pé inú mọ̀ ànẹ́bì ni mọ́ àti alkalami gègé ń tá gègé kọ níjọ́ tọ́lọ́ ń pa aláṣẹ pé uktub, sáré pé ìkọjá láti wà mí òun náà. Ṣùgbọ́n gbà tí ń sọ̀rọ̀ àwọn sọ̀hábà ló mú ọ̀rọ̀ ilé yẹn wá pé àwọn yẹn ni wọ́n dì mọ́ okùn Ọlọ́run. Ìwà ń túmọ̀ pé ìdìrọ̀ mọ́ okùn Ọlọ́run á sì àìnígbàgbọ́ nínú gbogbo ohun tí yóò sà, á sì nígbàgbọ́ nínú Allah subhanahu wa ta'ala. Wọ́n wá ní ẹni tó bá jẹ́ pé máa ń tẹ̀lé òòṣà kan àbí ère kan àbí èèyàn kan àbálàṣẹ kan tó sì mọ̀ pé àṣẹ tí wọ́n ń pa àwọn yìí takò àṣẹ Ọlọ́run ọba, ẹni tí wọ́n ń tẹ̀lé yẹn ti di òòṣà, ẹni tí ń tẹ̀lé yẹn náà òun náà ti di ẹni tó kọjá ẹnu àlà. A rí i pé ohun tọ́lọ́run fi ní Firaun ó ti tayọ ẹnu àlà, ó ní idhab ila Firaun innahu tagha. Òun náà ní pé Musa sọ fún kọ́lọ́run sọ báyìí báyìí ni ó ṣe, ó sì lóun ò ní tẹ̀lé. Ó ṣe ìdí áwù uluhiyya, kọ́dà ńgbà tó wọ́n gbé tó tún gbẹ́rù gbọ́n rí gan, ó ṣe ìkìrárù kí Ọlọ́run ọba ń bẹ. Làwọn fi sọ báwọn ọmọ yàrá tó ń ṣe dáwà pé Ọlọ́run ọba ń bẹ, Ọlọ́run lẹ́lẹ́dàá wa, kò tó sọ̀yìn di mùsùlùmí, kò tó gbìyànjú àlùjánnà o. Torí inú ọ̀rọ̀ tí Fíráúnà sọ gangan fúnra rẹ̀, ó ṣe ìkìrárù kọ́lọ́run ọba ń bẹ. Ó ní ana rabbukum al-a'la, pé Ọlọ́run ọba yín náà òun náà ń bẹ o, ṣùgbọ́n èmi Ọlọ́run ọba yín tó ṣe kí ni tó ga jù. Ó recognize gbogbo àwọn ọlọ́run kéékèèké, àwọn òòṣà yòókù náà, ó tún kó Ọlọ́run ọba Allah pọ̀ mọ́. Ló fi jẹ́ pé gbàtí ọkọ̀ jáde ló fi ní òun fẹ́ lọ bá Ọlọ́run ọba Musa. So eléyìí bẹ́ẹ̀, wọ́n wá ní falladhi yattabi'u ahadan ghayra rasulillahi sallallahu alaihi wasallam, ẹ tí bá ń tẹ̀lé ẹnikẹ́ni tó yàtọ̀ sí Ànábì sallallahu alaihi wasallam, fa innahu lam yakfur bit-taghut. Irú ẹni yẹn kọ́mọ́ sírò ara rẹ̀ sínú ẹni tí ò nígbàgbọ́ náà àwọn òòṣà, inú àwọn tó nígbàgbọ́ náà àwọn òòṣà ni. Tó o bá ti ń tẹ̀lé ẹnikẹ́ni nínú ẹ̀dá ipò yòówù rẹ̀ tó lè dé, tó o wá tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam, kò sí ẹni tó ní láńsẹ̀sì pé ẹ tẹ̀lé mi àbí ẹ tẹ̀lé lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam. Ẹ̀jẹ̀ gbọ́n tọ́lọ́wọ́n bá sọ, kọ́dà ọlọ́wọ́n ọba ọ̀sọ́ gẹ́ pé èmi ni ẹ̀tọ́ lọ́lọ́run tó pàdé bí ò ní wà wá lọ ibì kankan àfi bí ìtẹ̀láṣẹ rẹ̀. Ó ní in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkumullah. Ọlọ́run ní tó bá jẹ́ pé ẹ máa ń nífẹ̀ẹ́ Ọlọ́run ọba, ẹ mọ́ tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam, pé ẹ tẹ̀lé mi, Ọlọ́run ọba mọ̀ nífẹ̀ẹ́ yín. Káwá wo láwùjọ lẹ́ni, Ànábì sọ̀rọ̀, ṣéwù sọ̀rọ̀, ẹ̀ ń tẹ̀lọ́rọ̀ ṣéwù, ẹ kọ́rọ̀ tànẹ́bì dànù, tálẹ̀ tẹ̀lé. Tó bá ní ṣéwù yẹn, tó bá ní tọ́gùtì ni, tóun náà sì mọ̀ kò tí ì kú, ó sì ní pòun lẹ́ ń tẹ̀lé, ẹ kọ́rọ̀ tànẹ́bì kalẹ̀. Sáwọn tó bá pè é bẹ́ẹ̀ sí wọ́n ṣàṣejù. Tó bá láwọn olòṣà yín, tó lẹ́yìn náà olóòṣà ní yín, torí pé ẹ fìtẹ̀lé ànẹ́bì ilẹ̀, ẹ lọ ń tẹ̀lé èèyàn tí ò lókọ ní Al-Qur'an. Àwọn sọ̀hábà tó lọ ń kẹ̀sọ́ fún wa, àwọn tó jẹ́ àwọn kùlàfáà mẹ́rẹ̀ẹ̀rin tí ń bẹ́nu Àdísá nẹ́bí kéde fún wa pé ọdọwọ́ yín pẹ̀lú tẹ̀lé mi àti tẹ̀lé wọn. Ìṣìádù tó bá ṣe fúnra wọn, tó bá há láfà tó tako àdísì ànẹ́bí sallallahu alaihi wasallam àbí ọlọ̀ forí sọ ayé Al-Qur'an, àmọ́ ní tẹ̀lé. Àní tẹ̀lé ànẹ́bí láti kíni látẹ̀lé. Sọlátà nítorí báyìí táwa ló tọ̀hún tí ó dénú ayé lẹ́nì tákùn láàmọ̀ tẹ̀lé ẹ pé ṣéwù gbá ṣéwù àwo ṣéwù kòkó bábà sásùn. Abá débi pé gbogbo àwọn ọ̀lànà ẹ̀sìn pátá làwọn ṣùyúhù yìí ni wọ́n ti ní ọ̀rọ̀ tí wọ́n sọ lórí rẹ̀. Apẹ̀rẹ̀ kẹ́mẹ́tẹ́mi wọ́n mú wa. Àní nínú tíra fíkì wo lọ́wà kókò ó kú kápá afẹ́sẹ̀ kùbúrá fún àbí lásìmí fún. Àpẹẹrẹ tó súnmọ́ iná ìlélẹ́ yẹn àti alálàrí àbí àwọn ẹ̀kọ́ mọ́ pé àti àsìmáwí àti Muqaddimatul Izziya tọ́jẹ́ tí àmàlìkíyà ẹ̀ ní bá pé tó kú bá kú ẹ̀sẹ̀ lásìmí fún. So eléyìí gẹ́sì ń júwe pé sí ọ̀jẹ́ pé ẹ ti ń sọ pé àwọn mùsùlùmí yòókù tá a bá yín ṣe nǹkan yẹn, ẹ̀ ń sọ pé àwọn ò nídìí kẹ́nìyẹn torí pé ẹ̀yin special yàtọ̀. Àpẹẹrẹ kan lélẹ́yìí, a ò pé ọ̀rọ̀ ta lélẹ́ yẹn sáà nẹ́bí ni a ṣe, ànẹ́bí ò pé a ṣe ta wọ́n tẹ̀lé, wọ́n tẹ̀lé ṣéhù. Sọlátà nítorí báyìí wọ́n ẹni yóò ti bá ń tẹ̀lé ní kẹ́ni tó yàtọ̀ sáà nẹ́bí sallallahu alaihi wasallam tó sì mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ takùtà nẹ́bí, òsàlẹ̀ ni wọ́n ń tẹ̀lé yẹn tó ń nẹ́sì yọ ní pé kọ́ mọ̀ tẹ̀lé wọn. Wọ́n torí pé kí ni li'anna Allah, torí pé Allah subhanahu wa ta'ala awjaba alayna ittiba'a ar-rasul sallallahu alaihi wasallam. Dandan ni kìí ṣe ní bá fẹ́ o ní ìtẹ̀lé ànẹ́bí sallallahu alaihi wasallam, dandan ni. Kódà Ọlọ́run ní Ọlọ́run tún kì wá ń lọ pé ẹni tó bá takò tí ó tẹ̀lé kọ́páyà fìtínà o, pé fìtínà ó padà ṣẹlẹ̀ sí o. Ọlọ́run tún fi náà jahannama tẹ̀lé lànàbí náà fi ní kullukum yadkhuluna aljanna, gbogbo ilẹ̀ ṣe kí ni lẹ́wà aljanna illa man aba, àfẹ́tọ́ bá takú tó lòun ọ̀wọ́. Wọ́n á bi ànẹ́bì léèrè tó láwọn sàhábà ọjọ́ àwa táwọn kò sọ tiẹ̀ kọ́, wọ́n ní ah ìwọ ànẹ́bì talẹ̀ ń tí ọ̀rọ̀ rire tí ó kò wọ́n ò sí. Ànẹ́bì sallallahu alaihi wasallam ní ẹni tó bá takú tó lòun ọ̀tẹ̀lé mi, òun lẹ́ni tó takú kó wọn wà aljanna. Kódà náà rọ àwọn bàbá ńlẹ̀ Yorùbá náà lè tọ́ gbajúmọ̀ torí pé sẹ́wọ̀n kérú eléyìí bóyá àìdúnímọ̀ alukur'an lẹ́nu fi gbé ẹni tẹ́nu gbé, àbí ńgbà tó ti gbajúmọ̀ láwùjọ wa àwọn ọ̀rọ̀ àwọn tí ò sínú alukur'an. Kódà alukur'an gan bídíà ti jẹ́ kí ohun tí èsì odidi àyà kọ́ di àyà. Mo ti fún wa lápẹẹrẹ rí, èèyàn kí rosi ní asúnà wa ni'mal wakilu ni'mal maula wa ni'man nasir, Allahu akbar. Àyà ọ̀tọ̀ọ̀tọ̀ sí ni.
Ààbọ̀ nínú àyà yìí, ààbọ̀ nínú àyà yìí tó kí hasbunallahu wa ni'mal wakil, ni'mal mawla wa ni'man nazir, kò sí papọ̀. Ṣùgbọ́n wọ́n pé bídí àti jẹ́ kélé yẹn gbajúmọ̀ lórí ahun, ó sì báyà Kùránì, ó sì báyà Kùránì pé bó ṣe wà náà Kùránì nìyẹn. Iná ẹ̀ ló bí irú kódà àìmọ̀kan ni ẹnìyẹn náà ti túbà o. Ṣùgbọ́n kẹ́lẹ́ mi ọmọ jìn sọ́fìn rẹ̀ torí pé ohun tó bá jẹ́ irọ́ kèékò inú irọ́ náà ni ọmọ tó àṣírí ara rẹ̀ pé irọ́ ni. Ẹ ó ní subatuhum qad ulifat, kódà ifọ̀ ọ̀rọ̀ yẹ gẹ́gẹ́ fún àtọ́ bá gbọ́ túmọ̀ rẹ̀ yẹ kí mọ́ pariwo àwọn ọmọ kẹsẹ́lẹ̀ àláàmú ohun tí ń bẹ́nu rẹ̀ kẹtẹ́ bá gbọ́ yẹ mọ̀ kékeré pé mọ̀ rẹ̀ rìn àìsíríọ̀sì ni. Ó ní subatuhum qad ulifat bittiba'ihi, ipe ìkójọ wọn sójé ọkàn tó jẹ́ pé kò bára wọn rẹ́ tẹ́lẹ̀ tó ń bára wọn sọ̀tá tẹ́lẹ̀, wọ́n á kójọ pàmù. Ọlọ́run fẹ́ ọkàn wọn rinlẹ̀, wọ́n kójọ láì jẹ́ pé wọ́n sẹ̀ ń pé lágbájá kí ni Ìsìláàmù so wọ́n pọ̀ látàntorí kí ni, látàntorí pé wọ́n tẹ̀lé ànẹ́bì. Ọwá ni wàjámù rasulillahi la yatasa, kódà kò sí sáyù mbẹ́, kò sí sàyín kí n pè é pèsè yé wa, kò sí mbẹ́. Sáàsà àṣẹ àṣà nǹkan tó kí nǹkan fọ́ká ìfitarakọ̀ pé àwọn ọjọ́ Ànábì sallallahu alaihi wasallam wọn ò ní ṣe kíni, wọn ò ní fọ́nká láíláí. Ṣàkótọ́ wáyé pé sáàzú àbáwọ̀ lẹ́mọ́ wí tẹ́kọ̀ ń bá ní tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ní báyá kọ́ wọn fi bẹ́ lọ́hùn, torí pé ibi tí correction tẹ́ni yìí kó jẹ́ dé ó lè mọ́ débi àwọn tó ti gbọ́ kọ́ wọn fàyà záàzú zẹ̀ àbí ẹgbọ́tùmọ̀ rẹ̀ láyàtà záàsù kò ní fọ́nká, kò ní fọ́nká. Báwo ni kò ní fọ́nká sí fẹ́? Kò ní fọ́nká, kò ní fọ́nká, yá kò ní fọ́nká. Ló jẹ́ pé ìtakò ìlànà Nabi sallallahu alaihi wasallam ìyọ́n mọ̀ lọ forí sọ ìgànnà ni kọ́lọ̀kọ́lọ̀ wa mẹ́. Tàbá ìtún ti fẹ́ sọ pé a bá fẹ́ tẹ̀lé ayé, tá a fẹ́ tẹ̀lé àṣẹ Ọlọ́run àti Ànábì, ibi tí ayé ọmọ fà wá lọ nìyẹn. Tàbá ti wò pé ohun tí ó tí àwọn èèyàn lọ́rùn tó ì jẹ́ pé ìyọ́nú ọmọ èdè èèyàn nǹkan tí èèyàn ò lè bá láéláé ni. Bí gbogbo wa ṣe jókòó yìí, gbogbo wa ṣe jókòó yìí, kìí ṣe gbogbo wa ló fi jẹ́ pé ohun tá a sọ tẹ́ ní ọ̀tẹ̀ wa lọ́rùn. Àwọn ẹlòmíì ò ní reservation. Kí ló ní tá a máa pé ohun tó bá fẹ́ la fẹ́ sọ? Alìmáàmù ní èmi mọ́ sọ tẹ́lẹ̀ máa pè wá ẹ̀dá kan fẹ́kẹ́ bá tírí tọ́pìkì báyìí kí wọ́n gbọ́ wọ́kọ́ ló gbìn ọ̀rọ̀ sí mi lẹ́nu níjọ́ tọ́rọ̀ mi bá débẹ̀. Torí pé ìbàjẹ́ iná ìkọ́dà lẹ́nu kẹ́ mo sọ fún ọ kí wọ́n sọ ìwọ àti tani báwo ń tiẹ̀. Tọ́ba ní scores pẹ̀lú ẹnìkan tó fẹ́ àbó ní nìkan tó fẹ́ sọ fẹ́ score pé pọ́ǹtì mọ́ lọ ká pọ́ǹtì rẹ lọ́tọ̀. Pọ́ǹtì táwọn afẹ́ kà ní kálẹ̀sán lọ́dọ̀ Ọlọ́run. Látàntorí báyìí wọ́n ní Ànábì lọ́lọ́run wá ṣe ní dandan ká mọ́ tẹ̀lé, a gbọ́dọ̀ tẹ̀lé ẹlòmíì lẹ́yìn rẹ̀. Wọ́n wá ní falladhina yu'arrimuna al-halala, ẹ̀rí àwọn tí wọ́n ń sọ nǹkan aláàlí ẹ̀tọ́ di èèwọ̀. Wa yu'alliluna al-harama, ètò jẹ́ èèwọ̀ wọ́n sọ dẹ̀tọ́. Àwùlá àwọn eléyìí yajibu an nu'sihim wala nuti'ihim, dandan ni ká ṣe kíni, ká takò wọ́n, ká ṣẹ̀ wọ́n. Tó bá pàṣẹ ká pé àgbọ́rọ̀ yín, ohun tọ́lọ́ ń pèlè wọ̀ lẹ́yìn lẹ́tọ́ ni, ohun tọ́lọ́ ń lẹ́tọ́ ni ẹ̀yin léwọ̀ ni. Ẹ wo bá Nabi sallallahu alaihi wasallam ṣe tó, àwa náà eléyìí ọba wa náà wí, ẹ̀yà akẹ́kọ̀ọ́ lára Nabi mi. Ohun tí ó jẹ́ wọ̀ fún Nabi sallallahu alaihi wasallam, Ànábì sì wò ó pé kínú ilé mi wọ́n dàrú, kí n lè pílíìsì àwọn ìyàwó mi. Ànábì ó sọ pé gbogbo mùsùlùmí ó dèwọ̀ fún yín o, kò sọ pọ́lọ̀ ló sọ léwọ̀ fún wa ní ìntọ́ jẹ ìntọ́ ńlá tẹ́kún ilẹ̀ bá ní mọ́lá níbi ọ̀rọ̀ èso magafir níbi yá ayú annabi lima tuharrim ma ahalallahu lak tabtaghi mardata aswajik. Ṣé èyí wáyọnú ìyàwó rẹ̀? Ṣùgbọ́n gbà tó fẹ́ di pé ìyọnu tó wọ́n fẹ́ wá yìí ọfẹ́ sọ de èèwọ̀ fúnra rẹ̀ ń táwa sí lẹ́tọ̀ fún ọ. Ọlọ́ni ẹ̀ irọ́ mọ́tò kọ́ ń wáyọnú wọn. Ìyàwó ànábì, àwọn ìyàwó rẹ̀ ẹnu yín ń rùn fẹ́ èso magafir. Ìyàwó àkọ́kọ́ wí, ẹlẹ́ẹ̀kejì wí, owú sì ni o. Ọ̀kẹ́ náà àwọn àfà wọ́n ní bayanu Sunan Bayhaqi bó ti yẹ pàdé sìyẹn lọ́rọ̀ díẹ̀, wọ́n ní Ọlọ́run gbé ogun kalẹ̀ fáwọn ọkùnrin Obìnrin Ọlọ́run ẹ̀sẹ̀mtì wọn lẹ́yìn pé tí wọ́n bá lọ wẹ egbò, àwọn kóbi wọn múdà káwọn náà lójú ogun tí ọba ẹ̀sọ́ díẹ̀ kò sí fáwọn. Ṣùgbọ́n wọ́n ní owó bóyá wọ́n fẹ́yàwó lé wọn ni, òun náà lógun tiwọn táwọn ọjà òun níjàrá rẹ̀ ó gbóná jù tó fi sìnṣe, tó fi kó bá ọmọ rẹ̀, tó fi kó bára rẹ̀, pé àwọn náà ìjìáàdì tí wọ́n nínú. Bí ṣe sọ fún àfáwà kan, ó lè táwọn náà bá rẹ̀ nìkan tí ohun táà ń ṣe pẹ̀lú ìyàwó wa ti ń lọ́dọ̀ rẹ̀ sàkọ́ ojú wa ní ọkàn bẹ́ẹ̀ ní táwọn náà bá ti ń lọ́dọ̀ ìyàwó kejì, ara wọn ó gbóná, àwa láti mọ̀ wò pé ọ̀gbọ̀dọ̀ mọ̀ sí bẹ́ẹ̀, á mọ̀ tù wọ́n ni, ojú ogun làwọn náà wà. Sọlẹ́tà nítorí báyìí, Ànábì wa ní eléyìí ní à ẹnu yín rùn fẹ́ èso magafir, eléyìí ẹnu yín rùn fẹ́. Ànábì tó bá rí bẹ́ẹ̀, ó yín mo sì àlà, tó bá rí bẹ́ẹ̀ ohun tí mo látẹ ní ọ̀tọ̀ nìní tẹ́kọ̀ ẹnu mi bá ń rùn lóòótọ́, ìwọ ọkọ ìyàwó tẹ fọnu, ìyàwó rẹ̀ kí ẹnu yín rùn, òun mu sìgá, òun mu tí, ẹ̀ẹ́dẹ́kọ̀ ẹgbẹ́ ẹnu yín sọ̀hún, ẹnu yẹn ń disturb mi, ẹnu wo ní disturb ẹ tí o ṣe kí nìkan ẹ̀jẹ̀ Ànábì Ọlọ́run nìyẹn o. Ọwọ́ ni kìí ṣe èso kí ni mo jẹ, kìí ṣe kí wọ́n ní ànínà ẹlẹ́jẹ́ kọ̀tọ́ wọn pé àbí nkẹ́kọ̀ọ́ lùí ni kí ni ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ ẹsẹ̀ ní ẹnu mi ń rùn, ọ̀dà ìntọ́ oyin mi mọ́ láti ọ̀dà ohun mọ́ jẹ tí ẹ fi lẹ́nu mi ń rùn yẹn ìntọ́ jẹ́ mọ́ ọlọ́wọ́ sọ àyà kalẹ̀. Kí ló dé tó sọ de èèwọ̀ fúnra rẹ̀ ń ta sọ di àláàlí fún ọ? A rí i pé ànábì ọ̀sọ́ kó déwọ̀ fáwọn àlùmọ́ rẹ̀ lọ́lọ́run náà fi ní lima tuharrimu ma ahalallahu laka, kọ̀ wá ní ahalallahu lakum. Ọlọ́run tó sọ dídà nẹ́bì fi ṣe ọ̀ ń wá ìyọ́nú àwọn ọ̀yàwó rẹ̀. Ṣé tí àwọn èèyàn bá sì ń bínú sáà nítù, ṣùgbọ́n kọ́ máa lọ di èèwọ̀ ká lè mọ bí aku ta'lil wa tahrimi lillah. Kódà àwọn tó abára ní sípà nẹ́bí sọ pé mo ní ẹ mọ́ ṣe báyìí, mo ní ẹ mọ́ ṣe báyìí, àwọn tí òye ní ọmọ sọ pé ànẹ́bí ṣe é léwọ̀, Ọlọ́run ló ṣe é léwọ̀ lànẹ́bí fi gbé jáde. Torí pé Rasulu sallallahu alayhi wa sallam muballigh anillah, olùmúṣẹ́ Ọlọ́run ọba dé tí gbọ́ wa ni. Sẹ́mi ló bí Allahumma albalagtu fashhad, Ọlọ́run ṣe mo mú àwọn mẹ́sẹ́jìsì wọ, Ọlọ́run ṣe mo dìlífà gbogbo ẹ̀, wọ́n Ọlọ́run jẹ́rìí kọ̀nfàmù ẹ̀, Ọlọ́run sì kọ̀nfàmù ẹ̀. Al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina. Kí ló tó wá kù? Kí ló tó wá ń wá kí Islam tó ti pé tọ́lọ́run stamp ẹ̀ sóun látọ̀ àkàfẹ́ kì mí ìbọnú ẹ̀ láì ní kí wọ́n wàá dé nígbà táwọn sàhábà lọ tẹ́ ń àwọn àyíká lọ tẹ́ yọ wàá kókò sí bóun ò ṣe jẹ́, yóò kó ń lálára nẹ́bì báyà lójú oorun àbí lójú ayé, yóò wàá mú ìsìnà wàá tẹ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀. Kí nọ́mbà tiẹ̀ kò sí lọ́dọ̀ àwọn sọ̀hábà, kò sínú àwọn radiyallahu anhum wa raddu anhu, kò sínú wọn. Báwa ṣe rí lòun náà rí, ayé ọ̀sọ̀kalẹ̀ fáwa ọ̀sọ̀kalẹ̀ fóun náà. Wọ́n ń pè wòlíì Ọlọ́run ni, wòlíì Ọlọ́run làwa náà. Ìbá sọ fún wa gbogbo ẹni tó bá ti jẹ́ tó nígbàgbọ́ nínú Allah subhanahu wa ta'ala, gbogbo wa ni wàlíì Ọlọ́run. Bí tẹ̀láṣẹ Ọlọ́run bá wá bá ṣe ń tó, bẹ́ẹ̀ ni wìláyà wọ́n sì mọ́ sí kíni. Ó tún ọkọ̀ tó wọ́n sọ fún ọ pé o ti tẹ́ríkíyà ìgòkè sí, nítorí pé bọ́ bá sí ń lé níbi ìtẹ̀láṣẹ Ọlọ́run, wọ́n dẹ̀ ń ṣe tẹ́ríkíyà nìyẹn, ò ní ìkọsẹ̀ lọ wẹ̀ wọ̀n pé ẹ̀ tẹ́ríbíyà tẹ́síkíyà ká Ọlọ́run sọ fún ànábì ohun tánábì wá sí ni ànábì ti parí rẹ̀, ó ti là wọ́n kalẹ̀ ohun tábì ṣe tẹ́síkíyà, ohun tábì ṣe tẹ́ríkíyà, ànábì ti là á kalẹ̀. Ó ní yu'allimukumul kitaba wal hikma wa yuzakkikum. Ànábì ti lé gbogbo àwọn ilé yẹn kalẹ̀ fún wa. Ọlọ́run fi ní òun láàmọ̀ tẹ̀lé, ẹnìkan ò lè sọ nǹkan de ìwọ̀ fún wa, ẹnìkan ò sì lè sọ nǹkan di ẹ̀tọ́ fún wa tọ́lọ́run ọba pé lè wọ̀ fún wa. A rí pa àmọ́ sọ gbogbo wọ́n sogun sogun, ó ti sọ àwọn ọ̀rìn oúnjẹ kan dèwọ̀ fúnra rẹ̀, kí pàrà rẹ̀ ọ̀gbá oníkéèsì lálùkìyàmà, torí pé oògùn yẹn lọ́sọ o ti sọ dóòsà, òun lọ́sọ wọn pé nǹkan báyìí ò gbọ́dọ̀ jẹ, kí sọ Ọlọ́run lónà ò gbọ́dọ̀ jẹ, kì í ṣe pé ìnira kan ní débẹ̀ fún. Ládàá nítorí báyìí ká jìnà sáwọn eléyìí. Walihadha yaqulu nabiyyu sallallahu alayhi wa sallam, torí eléyìí ni anabi sallallahu alayhi wa sallam fi kéde nínú àdìsí tó lálàáfíà. Kódà anabi ò yọra wọn lẹ̀, tòun ti bó ṣe jẹ́ pé anabi ò ní sọ ohun tá a fi tapàṣẹ Ọlọ́run. Ṣẹbẹ́lẹ̀ ilẹ̀ anabi ń sá fún njọ́tà anabi rí àwọn kan tí wọ́n ń fi igi gúnra wọn, bí kéèyàn ó gé igi máńgò àti igi máńgò bíi Èyí tó wọ́n ṣe igi mango gidi àti sẹ́rí mango kọ́ transplant àbáwọn wọn kó gé apá tó kẹ́ kó aṣọ mọ́ra wọn tí ó sì mọ́ so ìrìn ọ̀kọ̀ọ̀kan. Ànábì náà ẹ̀ báyìí ṣe báyìí ń gbà tó ànábì, èmi ni mo múrò rí tèmi wá o, kìí ṣe wá yìí lọ́dọ̀ Ọlọ́run o. Ànábì tún clear rẹ̀ bẹ́ẹ̀, torí pé Ànábì ti gbọ́ ìkìlọ̀ pé law taqawwala alayna ba'dul aqawil, tọ́ bẹ́ẹ̀ lọ wí nǹkan kẹta àwítọ́ láwàláwí ṣé ń bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ sùn ọjẹun yóò tẹ́ yóò pé Ọlọ́run bá òun sọ̀rọ̀, Ọlọ́run sọ fóun. Àmọ́ pé ewu ńláńlá ni. Kódà kó jẹ́ pé ọ̀rọ̀ tó nítumọ̀ nínú Alukur'an tààrírù túmọ̀ rẹ̀ bí àdìsí kẹtí mo mú wá fún wa níjọ́ tí mo ní ẹnìkan wá sí bàyánù mọ́sálásí lọ́dọ̀ mi, bó ṣe èmi ní ń tu bó ṣe kàábà ìmọ̀ ní ẹ̀ ń purọ́ mọ́ Ọlọ́run, ẹ̀ purọ́ mọ́ ànẹ́bí mi eléyìí. Ló fi jẹ́ pé ìmọ̀ ní mọ́ ṣáájú ká tó mọ bọ́ síta ìbẹ́nu tí àfàwákìú ìpurọ́ mọ́ Ọlọ́run ni o. Ìbẹ̀rẹ̀ fàwákìú sákìtà talọ́mọ̀ dáná wa létí kọ́ọ̀lá kíni kọ́ọ̀lá ìrọ̀ o, fàwákìú Láwí àpékọ́lá ṣéwù oní qala Allahu ta'ala fa'rifuni farido ala kulli muslimin àbí eléyà nẹ́bí sọ ọwá ní ọ̀rọ̀ ọwá ní kọ́lá kìí nẹ́bí lọ́sọ wa qad jaa fil hadisi kudusi, ọwá lọ́wọ́ nínú hadisi kudusi, hadisi kudusi ní sí ní ọ̀rọ̀ ta ni ọ̀rọ̀ lọ́wọ́ ọba kọ́ni fa'rifuni qabla an ta'buduni wa man lam ya'rifuni. A pè àrí ọ̀rọ̀ tó ṣe déédéé rẹ̀ náà Al-Qur'an, àbùkátà ká purọ́ pé èyí tẹ́ gbé kalẹ̀ yìí pé Ọlọ́run ọba sọ lóòótọ́. Àdísì maudu ni, àdísì rọ fabricated, àdísì mufaburak, wọ́n fabricate rẹ̀. Ṣùgbọ́n ara yàtọ̀ sọ fún wa pé fa'alamu annahu la ilaha illallah, ó ti gbé mánà yẹn wá, a ní bùkátà sí ká purọ́ mọ́ Ọlọ́run. Aya fa'alamu annahu la ilaha illallah wastaghfir li dhanbik walil mu'minina walil mu'minat wallahu ya'lamu mutaqallabakum wa mathwakum. Naam, ní pé ìṣe nǹkan léèwọ̀ ní pé wọ́n tó bá ní àwọn ṣéwù kan àbò ní bàbá kan ní kọ̀rọ̀ tẹ́kọ̀ ní sọ tó ṣe fún òun ní ọ̀sọ̀rìn àjò tọ́lọ̀ ètò ní lọ ti mọ̀ pé ọ̀ ṣe àì nígbàgbọ́ nínú òòṣà abọ̀rìṣà ni ọ́. Àmọ́ wá sẹ̀ wọ́n níbi táwa ti lọ ní pé lànàbí wa fi sọ́nù àdìsọ́ lára fẹ́ pé látọ́ à lima àlùkín sáà mọ̀ pé nẹ́kàrà kí ni wọ́n mú wa istigraku aljins wàtúfíd al'umum, pé gbogbo tó bá ti jẹ́ pé wọ́n dá ní sẹ́kọ́ gbogbo ẹ̀dá yòókù gbogbo ẹ̀dá pápátá màálùkù ni wá, ẹni wọ́n dá ni wá. Wallahu huwal khaliq, Ọlọ́run la dẹ́dà. Ó tọ́ gbogbo ẹ̀dá dúó lọ́tọ̀, Ọlọ́run bá ṣe kíni, Ọlọ́run dúó lọ́tọ̀. Láàfin sọ pé Ọlọ́run lẹ̀pọ̀ mẹ́nìkan, alhulul wàdà tó lè pé Ọlọ́run pamọ́ sí kékeré, Ọlọ́run fẹ́ mọ́ sápamọ́ sí. Lẹ́yìn wọ́n mọ́ fi ká mọ́ fúra ọ̀rọ̀ nọ́rọ̀ Yorùbá ipe Ọlọ́run bá kó sínú ọ̀rọ̀kọ́rọ̀ ni o. Torí pé àdìsí tó mọ́ sọ náà pé Ọlọ́run ní máa wà sáà ní àrdí wàlá sàmáyí, ẹ̀kọ́ mọ́jà lọ́dọ̀ àwọn oníṣúfí pé Ọlọ́run ní ilẹ̀ òun ọ̀gbà òun, sámọ́ ọgbà òun, aláràṣẹ́ ọgbà òun, ṣùgbọ́n bí tó gbà òun ní ọkàn ẹrú òun mùmí ní ìsọkú Ọlọ́run ọba ọ̀sọ́ bẹ́ẹ̀, irọ́ náà tó pamọ́ Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ń bẹ̀. Àìwò pọ̀rọ̀ dùn kákẹ́mọ́ sọ́kọ́mọ́ fi ti sọ́dọ̀ Ọlọ́run, àyè fi ti sọ́dọ̀ ànẹ́bí. Kódà mi tànẹ́bí náà lágbàdé bí náà lọ sọ fún wa ni pé ẹni tó bá sọ ohun tí ń sọ falyatabawwa maq'adahu minan nar. Ó tún wọ pé inú nẹ́gẹ́ ó tún fọmọ débi pé ẹ̀dá kan ti ń kọlù yẹn. Pé àyè ó fọmọ débi pé òun gẹ́gẹ́ tó mọ wábi tí ó dùn ó. Ó tó káwọn tó bá tó ráyè fi há nínú ọ̀nà yẹn, ó tó pírọ́blẹ́mù rẹ̀ ọ̀pọ̀ kọ́ wábi tí ó jókòó kalẹ̀ nínú náà. Ẹni tó bá sọ ohun tẹ́mi ànẹ́bí ò sí kíni tí ń sọ káwáṣẹ̀ pé Ọlọ́run ọba Allah ló yẹ kí wọ́n sọ pé aláàlí lélẹ́yìí. Ló fi jẹ́ pé àwọn Yahud gbà tó ń sọ fún wọn pé à ń bọ́ ọ̀sà kíní kan ní à bọ́ ọ̀sà, wọ́n ní pé àwọn pásítọ̀ yìí ń sọ nǹkan ẹ̀dẹ̀tọ́ fún yín, àwọn èèwọ̀ wọ́n ń sọ ẹ̀dẹ̀tọ́, àwọn ẹ̀tọ́ wọ́n ń sọ ẹ̀dẹ̀wọ̀ fún yín náà ní pẹ́ ń sìn wọn, òun ìjọsìn tẹ́ ń sìn fún wọn.
Sẹ́lẹ̀ yóò sí láàrin ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí náà tí wọ́n ń kírun lé ní? Ṣé ò sí? Ọ̀dà ẹni tọ́ ẹnìkan nínú láwùjọ yìí náà ni ẹnìyẹn sì ń ba bàbá bàbá ló kọjẹ́. Ó ní Sheikh Adam, ó nígbà tí ọ̀rọ̀ burúkú ni o. So ló fi jẹ́ pé ẹ mọ́ ra ọlá tó lè kó báwọn tó ti lọ fún wọn, torí pé ẹ fẹ́ yìn wọ́n, àyìnbàjẹ́ àyìn kó bá ní pé Abíọ́lá gbogbo àṣọ gbogbo tó ṣe tán kí ní kẹ́kẹ́ ah, ṣé Adam wa ni wà Abíọ́lá kí ní ń pọ̀ láyà rí? Ọ ni tí ń pàwọn láyà. Òun náà ni pé àrùn àwọn yìí ń bí ọ̀rọ̀ obìn òun fẹ́yàwó tó ju mẹ́rin ní àwọn oníṣẹ́ Adam ní tẹ́kọ̀rọ̀ kọ́ fẹ́yàwó ju mẹ́rin lọ ní dáàdì dámi lálẹ́ kìyàmà. Mo gbọ́ fúnra mi ní kí wọ́n ń narí tiẹ̀ fún mi. Pàtẹ́ ẹ̀ jẹun tó yó tán, ọ̀tọ́ fẹ́ kó àbọ̀ bàbá. Kódà tó wọ́n bá sọ bẹ́ẹ̀, ẹ̀mí ọ̀gbà kó wọ́n sọ bẹ́ẹ̀, sọ yẹ kí wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀, torí pé akóbá ni wọ́n ní mọ̀ kọ́rọ̀ burúkú nìyẹn. Wọ́n náà sọ ní tá a fà mí ò lè wọ́n ṣe àná wa ní ilé ẹ̀ pé ọfẹ́ ìyàwó ju ọmọ ọba lọ, gbogbo àwọn tó ní ṣe ń kọ́ di. Ṣẹ̀kọ́ kan nínú irú rẹ̀. Sòwòtọ́ ń sọ ni pé tọ́lọ́run bá sọ nínú Al-Qur'ani pé èèwọ̀ ni. Tọ́lọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé ìwọ nìkan la fún láyè, khalisatan lak min dunil mu'minin. Wọ́n ló lè fẹ́ ju ìyàwó mẹ́rin lọ, ṣùgbọ́n àwọn yòókù o, wọ́n ti mọ déédéé àlàtà àlà fáwọn káwọn ọ̀bọ̀rọ̀ ṣe kíni, wọ́n ọ̀bọ̀rọ̀ fẹ́ ju mẹ́rin lọ. So wọ́n wá ń sọ pé àfáà rẹ̀ oní àyà Kùránì síọ̀ onísúnà nẹ́bì tánẹ́bì sì bá wọn kan náà tí wọ́n ní kálọ̀wọ́ tẹ̀lkí tẹ́lá tó ń pè tẹ̀lkí fuhumi alil athar. Àwọn tó gba Islam lọ́wọ́ ànẹ́bì ní Mẹ̀dínà tíyàwó bíi mẹ́fà márùn mẹ́wàá ń bẹ lábẹ́ wọn. Ànẹ́bì sọ fún wọn ní báwo lẹ́sẹ̀ kí wọ́n select ń bẹ̀. Gbàgbọ́ àwọn ìyàwó wọn náà sì gba Islam papọ̀, wọ́n sì yọ̀rọ̀ rẹ̀, wọ́n yọ̀ síra wọn, wọ́n níye òkà mi táwọn sọ̀hábà tíráìdé, wọ́n sì yọ̀rọ̀ wọn kú mẹ́rin. Tó ti bí wọ́n sì wọ́n sọ pé tá a bá gba Islam tí ẹ jẹ́ kèfèrí, ohun tó bá ṣe Ọlọ́run yà á fi rẹ̀ ni. Kò débi pé ibẹ̀ ti fẹ́ra yín tẹ́lẹ̀ jẹ́ ń ba lọ, tó bá ní wá sí alágbájá tó ẹ sáwọn ọba lọ́gbọ̀n ẹ̀sẹ̀ irọ́ o, gbàtẹ́ bá ti lè gbà Islam ẹ gbòfin, ẹ yọ̀ǹda àwọn ọ̀kẹ́ kókù mẹ́rin, wọ́n sì ṣe bẹ́ẹ̀. Ṣàkóso pé làákà ìlà bá fi lè mọ̀ wò pé ibi wọ́n ti fẹ́ra wọn tẹ́lẹ̀, torí pé tí Johnson àti Margaret bá gbà Islam nísìn, à ní kókó ó tún yìgì ṣe. Yìgì tí wọ́n ti ṣe ń gbà nìyẹn, márèjì tí wọ́n ṣe nì, márèjì wọn náà nìyẹn. Torí pé al-Islam yajubu ma qablahu. Ṣùgbọ́n ìtọ́ bá jẹ́ pé yóò wá dàbí pé wọ́n mọ lórí haram, ẹ wá kọ̀ntínú lérí ìyàwó márùn, lórí ìyàwó mẹ́fà, lórí méje. Ó tún ọkọ̀ àfáà tó bá sọ wọn pé mọ́ wọ́ọ̀rì tọ́gùtù ni. Ohun tó ń pe bàbá, wọ́n tó sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ni pé òun pe bàbá Ádámọ̀ ní tọ́gùtù. Tọ́lọ́ sọ pé wọ́n ṣe kíni, wọ́n ṣe tàlílì àrọ́m. Mo rò pé ó ti yé àbí? Mo ní ń pè é ní àbí ẹ̀kọ́ ni? Torí pé ọmọkẹ́ tí ó bani lórí jẹ́ kò ní kọ́ bó ṣe kọ́. Pátáwò sí bẹ̀rù. Tọ́ wá ní ta lọ́sọ àmọ́dí rẹ̀ wá náà ọmọ yìí náà ni. Kílẹ̀ tẹ̀ mọ́ jáde kẹ̀ mọ́ kóbò wọn pé ọfẹ́ òun kó bá wà bá ní ohun tí ọ̀tọ́ lọ ń sọ yìí. Ṣùgbọ́n tó bá yẹ pé nìkan ló bá pè ní sákèsí bá a ṣe ń sọ yìí nísìn, ó kó sí wàhálà. Wọ́n ló kó sí wàhálà. Torí pé nínú sẹ́tọ́lọ́ ń gbélé mùsùlùmí lọ́wọ́ tó fi láwàlá lóore oore tí ń bẹ lára wa náà ni pé ta'muruna bil ma'ruf wa tanhauna 'anil munkar. Ṣe káwá gbé inkarul munkar kalẹ̀? So kò lè ṣe. Torí pé a fẹ́ jẹ́ ìjọ tó lóore, a sì fẹ́ kó rí ọbẹ̀ lára tiẹ̀ náà. Ànábì ní kò sí tẹ̀lé fún èyí yòówù nínú ẹ̀dá Ọlọ́run ọba. Tó bá jẹ́ pé ìtẹ̀lé yẹn fi ma'siyatil khaliq, sàkímọ́tì ní al-maluk wal khaliq. Ibẹ̀ lọ̀rọ̀ pé kò sí ohun tí ń bẹ láyé lẹ́yìn Ọlọ́run ọba, gbogbo nǹkan Ọlọ́run ní ìrọ̀ o. Gbogbo nǹkan kọ́ lọ́lọ́run sóti Ọlọ́run ń bẹ lọ́tọ̀, al-khaliq, àwọn màálùkù náà ń ṣe kíni, wọ́n ń bẹ lọ́tọ̀. Lànà bí wàá fi kò sí tẹ̀lé fún ẹ̀dá kankan, bọ́yá èèyàn ni, bọ́yá gi ni, bọ́yá òòṣà ni, táwa fi ṣe Ọlọ́run ọba tọ́jọba adẹ́dà. Fala yajuzu lana an nuti'a ma'lukan.
Ọ̀tọ́ ká tẹ̀lé ẹni tọ́lọ́run ọba dá nǹkan tí wọ́n dá illa fi ta'atillah, àfi tó bá jẹ́ pé ń pè wá lọ bí ìtẹ̀láṣẹ Ọlọ́run ọba, tàbí tó nǹkan bá jẹ́ ní títún tẹ̀lé àṣẹ Ọlọ́run títún à ń pa wá ní ẹ̀lọ́bẹ̀. Tó bá pa á láṣẹ pẹ̀lú ẹ̀ṣẹ̀, àní tẹ̀lé o, àtakò wala nuwafiqu, àti ní ṣe kíni, àní àgírí pẹ̀lú rẹ̀. Àyàgírí pẹ̀lú wọn náà láfi múra àwọn àpẹẹrẹ yẹn wá, ọwá pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kọ́lá bí yẹn bá sọ̀sọ̀ kú sọ nú ẹ̀sìn, àsọ̀kò tí lágbáyà sọ yìí. Ẹ̀rí kí mo má pẹ̀rẹ̀ kan wá tẹ́nìkan níbi tánẹ́bí gbà tí wọ́n lọ sí gáàrú Hira bá fọ́ ní torí pé irú orin tí wọ́n lọ mú mú kú mú bẹ́ wàjá múrọ̀ sùn láì wàsáìlú àlùmùtàkọ́bẹ́là fásásí iná ẹni tí lọ́n sọ pé wọ́n gbà tó ní ó ní dàná fatadánà halku fáwọ́kọ̀ bẹ̀rẹ̀ kíníyàn ní pé ànẹ́bí lọ sámà ń sọ̀rọ̀ nípa Isra wal Miraj ni. Pé gbà tánẹ́bí gòkè gbogbo ẹ̀dá yòókù ń bẹ lábẹ́ rẹ̀, ìbẹ̀rẹ̀ rẹ̀ nìyẹn. So bẹ́ẹ̀ náà ni ẹni tó náà sọ pé Ànábì sallallahu alaihi wasallam nígbà tẹ́nìyẹn fẹ́ gbọ́ láfàjẹ́ tó wọ́n bá jẹ́ni tó jẹ́ pé àwọn àjẹ́ oṣó agbára ayé lọ ń tẹ̀lé mọ́tò sọ pa Ànábì sallallahu alaihi wasallam tó náà tẹ̀lé nìyẹn. Yọ ìmáàmù ọmọ jẹ́rìí kọ́dà lé rédíò ni wọ́n gbé síjọ́ kan pé ah nígbà tá Ànábì ń lọ àtàwọn Abubakar àjẹ́ kan ó mú má bàdí sẹ́rẹ́tì sàkóńjọ́ ní ah ọ̀rọ̀ yìí burú ńbẹ̀ gẹ́gẹ́ lákọ́kọ́ wọlé pé àtàfà yín tó ti kú àti gbogbo ẹ̀yin jàmáà rẹ̀ tẹ́ ń bẹ dòní tẹ́ ẹ bá rẹ́ẹ̀rí kan mú wá kọ́rọ̀ tá àfà yín sọ ibà kọ̀rẹ́ tiẹ̀ gbẹ̀bù ipe Umu Ma'bad bàtà Nẹ́bí sọ̀rọ̀ sálàmù ní àjà Abubakar pé àjẹ́ ni nígbà wọn fẹ́ jù náà kòró òun ló fòdé jìà jìà ẹyẹ ló fòdé báyìí lọ́sọ̀ wọ́n mẹ́ gorí ẹni nì ipe ha àbí wíwá tí ń jẹ òkè kàrándíbì sọ pé irọ́ lélẹ́yìí kéèyàn gbóyà kọ́tọ́ kúrọ́ mà Nẹ́bí sallallahu alaihi wasallam. Ẹnìkan náà lẹ́nu lọ́lọ́ yìí nísìn ó ní àyà tọ́lọ́ ń sọ fún ànẹ́bí àwọn òkè ipe ẹ̀yin òkè ẹ tẹ̀ láṣẹ Dáúdà ṣe kí ó ní Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ lólúgbòhùn. Subhanallah. Gbogbo àwọn nǹkan yìí àbọ̀dọ̀ dákẹ́ torí pé àdánwò ti wà lọ́wọ́ kó wà lápò kó wa social media. Àfọ àtẹ bá sì rí ẹlòmí ọkọ̀ wò ní tó bá wò ó tán poison ò ti gbọ́ poison ti kó sí ọlá torí kò wọ̀ láṣẹ tó fi jọ. Ẹni mo lọ́sọ̀sọ́kúsọ yẹn, àwọn sọ̀sọ́kúsọ yẹn pọ̀ ọ̀pọ̀ tọ́pọ̀ bá ń sọ tó pé lágbájá wọn kò fẹ́ hẹ́n tí wọ́n fẹ́ parẹ́ ni. Ni pé mọ́sọ̀sọ́kúsọ ni wọ́n fi ní mọ́ sọ. Mélòó wa ló wá jẹ́ pé ó lè dá àwọn nǹkan yẹn yanjú. Ara ẹni tó pè ya wa Khadija náà lájẹ́ pé òun ni step down ìmọ́lẹ̀ ara nígbà tó fẹ́ pé òun lọ step ẹ̀ down lára rẹ̀. The same ẹni tó sọ̀rọ̀ olúgbòhùn kólúgbòhùn lórí àwọn òkè tọ́lọ̀ ní kinní òun náà lọ́tọ́ sọ̀rọ̀ pé gbàtà nẹ́bí kíní kíní ẹ̀fẹ́ bò báyìí àdíyá lọ regulate ẹ̀ pé regulator kó ìdọ́rọ̀ tó dáa sí la báyìí ipò kó dáa ọlá pé òun náà fẹ́ dà níbi Ọlọ́run tẹ́lẹ̀ òun náà padà fi jáde láyé ẹ̀wọ̀rọ̀ burúkú nígbà tó sẹ́ sí la. Ṣùgbọ́n gbóró àwọn ọ̀rọ̀ báyìí asọ nínú làwọn eléyìí wọ́n yìí ti dòòsà torí wọ́n ń sọ tọ́lọ́wọ́n bá ṣe lẹ́tọ̀ wọ́n ń sọ déwọ̀ èyí tọ́lọ́wọ́n bá ṣe léwọ̀. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ àwọn tó jẹ́ àwọn àmì ẹ̀sìn báyìí kí àwọn sọ pé ò sí inú ẹ̀sìn kí ló wá kù. Sòlátà nítorí báyìí wọ́n ní wọ́n tawaghitu kathiratun nínú mátínù tó tẹ̀lé tí a ti dúró wọ́n ẹ̀ wá rí àwọn òòṣà wọ́n pọ̀ gan o, àwọn òrìṣà kí mi ó chẹ́kì ara mi ṣé mi ó sòòṣà torí pé ó lè bẹ́nu súnà náà tẹ́ pé ohun tó rí ká irọ́ ó sì mọ kọ̀ndẹ́mù tí ò lẹ́rìí ó sì mọ kọ̀ndẹ́mù rẹ̀ fáwọn èèyàn wọ́n náà dóòṣà nìyẹn. Ohun tá a bá mọ̀ àyídàgbà jù lọ tá a bá sì ṣe mistake ká sọ pa kọ́lá tó bá bí wá lọ́rọ̀ ká sọ pé a ń ṣiṣẹ́ lórí ẹ̀. Láwùjọ lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀fẹ́ jẹ́wọ́ bó ṣe mọ́ bọ́pọ̀lọpọ̀ òṣè tó ní pera ẹ̀. Ẹbí mi nínú tẹ bá fẹ́ gbogbo ẹ̀ nígbà yín lóhùn ìwọ báwo. Alàgbéjọ wọn bá nẹ́bí náà léèrè tánẹ́bí ní ìmọ̀ gbà tí ìbírú bá dé. Tọ́wọ́ ẹ̀kọ́ wà nísìnyí á pé kọ́yẹ̀ tó simple ó rẹ̀ mi máa sọ àwọn tó ẹ̀dá kan fẹ́ béèrè béèrè kékeré kẹtọ́ bá ti sọ bẹ́ẹ̀ ní dọ́ọ́lóhùn torí pé àìlẹ́kọ̀ọ́ ni. Nínú ẹ̀sìn kò sí béèrè tó kéré. Nínú ẹ̀sìn tó bá jẹ́ lámọ̀rí ẹ̀sìn Wọ́n fẹ́nu wa rọ́ọ̀bù pé ìbéèrè kékeré náà wọ́n fẹ́ bí yìí. Gbà tó wá kéré, kí ló dé tó wá sọ fúnra rẹ̀ nínú ẹ̀sìn? Àwọn gbogbo àwọn àyímà pátá wọ́n yarí ní tó bá ní ìbéèrè kékeré kékeré báwo. So látà nítorí báyìí ni pé àwọn òòṣà pọ̀, káwa náà mọ́ sọ̀rọ̀ àwọn òòṣà pé wọ́n bá ti sọ, pàápàá jùlọ mi masail fiqhiyya àtùmọ̀kọ́rọ̀ tawhid tá a bá rí léyìí tọ́ra ní ọ̀rọ̀ pé àbí fàǹfà ń bẹ, ó lè mọ́ ju masala bíi mélòó kan lọ. Gbogbo wọn pátá ohun tẹnu kò lé lórí lọ́rọ̀ tawhid. Wọ́n wá ní àwọn òòṣà pọ̀, wa ruhusuhum khamsa, àwọn olórí wọn márùn ni. Mo rò pa ti ka àwọn olórí márùn yẹn, a kàn list ẹ̀kọ́ nílé ìwé náà wọ́n sọ pé wọ́n lè pé udhkur wa bayyin, àbí ẹ̀kọ́ ni ẹ̀hẹ́n pé list and explain. List la ṣe kí ni la kà lọ yẹn, list ta kà lọ yẹn, ta ni wọ́n kà fún wa torí ká bá gbàgbé. Àwọn gbogbo àwọn àti àti ká àfa kẹsàrí sí sẹ́yìn, kò sí problem. Ọ̀ya ẹ̀hẹ́n ọ̀dà kí ni alákọ̀ọ́kọ́? Ẹ̀hẹ́n àṣeyìtọ́n àbí ìbílísù. Ẹ̀hẹ́n alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì náà, man ubida wa huwa radi. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n tí wọ́n ń pèpè lọ bí ìjọsìn fara rẹ̀. Ẹ̀hẹ́n alhakim bi ghairi ma anzalallahu àbí ẹ̀hẹ́n kí n tún ni ẹni tí bá ń pàpè múra kó mọ kọ̀kọ̀. Márààrún yẹn ni wọ́n á fẹ́ àwa padà mú ní ẹyọ kọ̀ọ̀kan. Ash-shaytan ad-da'i ila ibadati ghayrillah nbẹ láti kọ̀ntínú ní ọjọ́ mẹ́jọ tàbí Ọlọ́run ọba kó fún wa ní ẹ̀mí àti àlàáfíà. So a bọ̀ sí ẹyọ kọ̀ọ̀kan wọn ní sísẹ̀ntẹ̀lé. So níbi tí a ti gba ìbéèrè ní adé yìí, àbí Allah subhanahu wa ta'ala àtìmí àtẹ̀yìn gbogbo àwọn tí à ń sọ̀rọ̀ wọn tá à ń má pẹ̀lú ọ̀rọ̀ wọn wáyé ní Ọlọ́run bá tún wọn ṣe, Ọlọ́run bá tún wọn ṣe. Mọ́jà wa ní ọ̀padà dàbí àwọn náà. Ìfẹ́ ẹ̀sìn, ìfẹ́ òdodo, Ọlọ́run bá gbìn sí wọn lẹ́mìí. Ọlọ́run àánú wọ Ọlọ́run bá ṣe fún wọn kó ṣe fáwọn náà. Mọ́jà pa ní ọ̀dà bí àwọn náà, Ọlọ́run kò síbẹ̀. Innahu waliyyu dhalika wal qadiru alayhi innahu ala kulli shay'in qadir. Naam. Ah, ìbéèrè wa lónìí 1 2 3 4 5. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, tí òkú bá kú, níbi tá a ti mọ̀ pé bóyá bí tí òkú bá wà dáadáa tó yé everybody.
Naam. Naam.
Tó kú bá kú, bóyá tó wá láwọn kan tó ń sọ pé ilé ni òkú yẹn máa wà.
Naam.
Pé ilé ló máa wà, táwọn kan sọ pé orí tẹ́ni, kí ni next step tí wọ́n lè ṣe lórí òkú yẹn?
Naam. Wọ́n ní òkú kú, àwọn tó wá jẹ́ bí òkú, àwọn kan nílé làwọn ó sin sí, àwọn kan ní orí tẹ́ni. Àwọn ní kí ni next step tá a lè ṣe? Next step tá a ṣe náà ni pé àwọn táwọn gbàgbọ́ yẹ pé orí tẹ́lẹ̀ ká gbókú lọ nì, wọ́n wọ́nẹ̀ tí wọ́n fi ṣàlàyé fáwọn ní tọ̀wọ́ yẹn tí ó fi yé wọn. Torí pé kú mùsùlùmí èsì ohun tápá gé méjì, àbí ẹ̀kọ́ ni? So àwa àwọn èèyàn tó yọ bá wọn sọ̀rọ̀ pé ẹjẹ́ aláàánú bàbá yìí, ẹjẹ́ aláàánú ìyá yìí. So ti ọ̀rọ̀ ti dọ̀rọ̀ nẹ̀síyà, a lè já gidi tágídí yàn bá fẹ́ gbé. So ti a bẹ̀ wọ́n, ẹ dákun, ìkórìíra bàbá mi, ìṣe kiri kan lọ. Àwọn bòmí bẹ̀tọ́ pé wọn ò ní gbọ́ o, ṣùgbọ́n rípọ̀ rẹ́gísítà pé ọ sọ fún wọn, torí àwọn ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó pé njọ́ tó kúkú bẹ́ẹ̀ wọ́n sọ fún wọn, wọn ò sì gbà. Lẹ́yìn ọdún tí e ṣe bí ọdún 10, àwọn tó jagídí ní níjọ́ yẹn, àwọn tí àwọn ní káwọn mọ̀ sí sí ilé tí wọ́n ní ẹ̀dàkùn àgbọ́ tí àwọn àgbẹ̀gbọ́n àgbà tí wọ́n gbà níjọ́ tí ó padà di pé nígbà tó di bí ọdún bíi 15 àbí bíi 10 lẹ́yìn ìgbà tó wọ́n padà táwọn ẹ̀ padà rí ohun tí ń ṣẹlẹ̀ pé ẹ̀sìn tí ń wọ́n lọ bá afẹ́ wípé wọ́n tọ́ ó sì sọ níjọ́ kíní àná o, wọ́n sì gbà, wọ́n sì hù lọ sí orí tẹ́ láwọn táwa ti báwọn yẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti hú ní sí kése márùn sótìyé pé ọba ni kì í bàjẹ́, àwọn ní àní fi wọ́n lẹ̀ àní jẹ́ bí ó bàjẹ́. Kódà àti lọ́pọ̀lọpọ̀ nínú wọn tẹ́pẹ́ àwọn náà wọ́n champion wá sí sílé táwọn ẹ̀pà tẹ́mi náà bá kú erí tẹ́ni ẹgbẹ́ mi lọ lágbájá o, tó jẹ́ pé lánàá níbẹ̀ ló fi ní ọgbà sùúrù. So ohun tí mo lè sọ ń pa rẹ̀ nìyẹn. Kọ́lọ̀n kí ó jẹ́ kí Islam ó yí àwọn èèyàn wa ju báyìí lọ. Naam. Wa alaikum salaam tó kọ́tù. Naam.
Lórí àdéhùn ni mo fẹ́ béèrè.
Naam.
Tí ẹ bá ṣe àdéhùn fún ẹ lórí pé bóyá èèyàn fẹ́ ṣe nǹkan fún ó sì wà lórí ẹ̀mí tó wá jẹ́ pé agbára ò padà ká nǹkan yẹn mọ́.
Naam. Naam.
Tí bóyá ẹni yẹn títí tó fi kú ni kò èèyàn lè ní láti.
Naam.
Jáde láyé, lẹ́yìn wọ rẹ̀ sì wà lọ́rùn èèyàn.
Naam, wọ́n lẹ́ni tí yẹn ṣe àdánwò fún pé ń ṣe báyìí fún ọ, so ẹnìyẹn wá ti jáde láyé, ipa wọ̀ káàkiri yẹn gbà tí ń bẹ láyé tó fi jáde láyé, ló fi jẹ́ pé nínú ẹ̀kọ́ ẹ̀sìn ni pé ẹ mọ̀ fi insha Allah ṣe tó wá fẹ́ sọ pé ẹ̀sìn fún yẹn tó yẹ kẹ́ ẹ bá fi sí, ó ti yé. So típa yín bá ka, tí ó bá padà ka, ẹ̀yìn sẹ́lẹ́sẹ̀ so ti yé. Wọ́n tó bá jẹ́ pé ẹ jẹ́jẹ́ ní ẹ̀jẹ̀ tẹ́ ṣe nẹ́dúrù ni, ẹ gbọ́dọ̀ wọ́nẹ̀ láti ṣe ìtanràn nǹkan yẹn nínú kẹsí fọmọ rẹ̀ lẹ́yìn ikú rẹ̀, tàbí tó bá kọ́ pé ẹ lágbára ẹ padà ṣe agbára pátó padà bọ́ lọ́wọ́ yín, ẹ ṣe kàfàrà ni. Tó ti yé. Irú situation yẹn nísìn, ẹ̀yin lẹ mọ̀rú àwọn tẹ́ fi sọ níjọ́ tẹ́ ń sọ, bọ́yẹ búra sí ni, bọ́yẹ ṣe kí n so, ẹ tún kẹsí àwọn àfa láti ṣe ṣàlàyé rẹ̀ kọ́tẹ́jú báyìí lọ. Ṣùgbọ́n ìdáhùn ní ṣókí síbẹ̀ sí béèrè ni mo mú wáyé. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ìbéèrè mi lọ báyìí pé àwa ní àlọ́lá láàárọ̀ àbọ̀ sọ́ọ̀tì.
Naam. Naam.
Tí wàá ní àlásà ní pé àmọ̀ dáhùn tọwọ́ yẹn ẹsẹ̀ dáhùn.
Naam.
Tó wà ní àlásà rẹ̀, mo á rí mo á bẹ̀rẹ̀ bàtà kẹ́, mo á bọ ẹsẹ̀ kẹ́, mo á fi sá ẹsẹ̀ tẹ̀lé tó bọ́ sọ́kẹ̀ padà sí àlọ́lá yẹn tó ń bẹ ní àná.
Naam, wọ́n ní gbà tá a fẹ́ sàlùwàlá láàárọ̀ ká tó wọ socks, àsàlùwàlá. Àtùmọ̀ pé tá a bá sàlùwàlá bẹ́ẹ̀, tálùwàlá wa bá padà já, tá a fẹ́ tún mi ṣe, àbùkátà ká bọ́ socks yẹn mọ́, masuhu láṣẹ àfọwọ́pa. Ohun tó jẹ́ ń fẹ́ demonstrate ẹ̀ ni pé ìfọwọ́pa tá a fọwọ́pa ní kì í ṣe kọ́ fọwọ́pa gbogbo ẹ̀ báyìí lọ́wọ́ méjèèjì kọ́. Ọwọ́ ti ọ̀tún lórí ẹsẹ̀ ọ̀tún báyìí, ọwọ́ ti òsì lérí ẹsẹ̀ òsì, á fi ọwọ́ yẹn wọ́, á fi pa ojú wájú báyìí lásán náà ni. Tó jẹ́ kìí ṣe pé gbogbo ara rẹ̀ orí báyìí lásán, á fọwọ́ ọ̀tọ̀tún á fi pa báyìí, ó ti yé. Ọwọ́ tòsì náà á fi pa tòsì náà bẹ́yẹn orí ẹsẹ̀ yẹn náà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tàbí fi lè bọ́, yálà ẹ bọ́ ẹyọ kan, ẹyọ kan, ẹyọ ẹ sá ti bọ́ náà nìyẹn. Gbàtẹ́ bá ti fi lè bọ́ bẹ́ẹ̀, tẹ́ bá fẹ́ sàlùwàlá mi dandan ẹ bọ́ kẹ́ tó ṣe àlùwàlá mi. So ẹ ní ṣe masuhu.
Àwọn rẹ̀ wọ́n ti bèèrè pé èèyàn ń bèèrè pé sí àlọ́lá yẹn já ni.
Ṣe ẹ ṣe àlùwàlá jálẹ̀ ń sọ àbí? Tọ̀tọ̀ wá jẹ́ pé ẹ bọ́ àlùwàlá yín ọ̀já sódíé, ṣùgbọ́n ẹ ní orí ọ̀fẹ́ pé tó bá pẹ́ ó ti já síwájú kẹ tó bọ́ ni, ẹ lórí ọ̀fẹ́ kẹ ṣe masuhu bí wọ́n ṣe gbé kalẹ̀. Ẹ wọ́n sọ̀rọ̀ pé ṣé bá fọwọ́ yẹn kiri ló jẹ́ kí n dáhùn rẹ̀ lọ báyẹn. Ẹni láti àárọ̀ ṣé dìrọ̀ lẹ́ni
Ẹ̀ tó fi dà àlásà rẹ̀.
tó fi dà lásàrè sẹ́yìn òṣó.
Wọ́n lè fẹ́ ra bàtà yẹn wá fún ẹ̀sìn.
Ẹ̀yin náà mo fi sọ pé bí mo ṣe dáhùn lákọ̀ọ́kọ́ níbi tí wọ́n lọ gẹ́gẹ́ ní ni jíjá tí wọ́n fẹ́ sọ ni pé masuhu rẹ̀, ṣé masuhu pé àmọ̀ fọwọ́ pa sọ ti já àbí ọ̀já àbí ẹ̀kọ́ ẹ́ ẹ̀hẹ́n. So fífọwọ́ pa ní tẹ́fẹ́ fi lè bọ́ sọ́ọ̀sì yẹn tẹ́fẹ́ tọ́lọ̀ aláàmì sí ẹ fọ ẹsẹ̀ yẹn ni ẹ ní fọwọ́ sí ẹ ní fọwọ́ pa. Now number 4. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Àwọn ìdáwà lórí sọ láti. Àwọn ìgbà táwọn ṣe lè táwọn ń ké fásitì àjẹjẹ láwọn akáàdì.
Naam. Naam. Naam.
Tọ́lọ̀ bá kára bí màmú fásitì èyí tí ìfásitì àyẹ̀ká àti kẹ̀kẹ́ tí màmú fi lọ sí sùjúdù.
Naam.
Ṣé àtọ́fi lọ rògbòn ṣé aṣọ kẹ́ tó àtàsáré ka kàdà bí ibi tí màmú bá dé làwọn náà bá mọ̀mú sí.
Naam. Naam. Wọ́n ní níbi àwọn rákà méjì kẹyìn bí àwọn olóko mẹ́rin tá a mọ́ kí Fátíà lásán, ìmáàmù yìí wá fásitì débi pé àti ìparí rẹ̀ pé ṣé bó ṣe lọ rùkú yẹn sábà lọ rùkú ni àbí báwo láṣẹ. Alákọ̀ọ́kọ́ arọ àwọn tá a bá ń ṣáájú òrùn fáwọn èèyàn ká mọ̀ kọ̀nsídà tí wọ́n pọ̀ mọ́ tiwa tí wọ́n bá jẹ́ lámìlẹ́mìlẹ́ rántí àwọn tó wọ́n ká ní bọ́lá wọn báyìí sọ kalẹ̀, àwọn káwọn ní ó sì sọ̀rọ̀ ká mọ̀rọ̀ ẹni tá a tì sí iwájú tó ti á rí i pé ìrun tá a bá kéwú jẹ́jẹ́ gbogbo èèyàn ní mọ́ sábà gbàgbà tó lè ṣáájú. Àbí ẹ̀kọ́ ni wọ́n yìí tá a bá kéwú sókè wà á bísímìlà bísímìlà bísímìlà, ṣùgbọ́n ti jẹ́jẹ́ tó ẹ dákun jẹ́jẹ́ táwọn òpá àṣírí gbóni àṣírí ó tú lálẹ́ kìyàmà o. Tá a bá tó bá a ṣe ń pera wa ká mọ́ ṣáájú kírun fáwọn èèyàn o ni pé wọ́n á ní ìmáàmù yẹn fásitì débi pé àwòjí parí fatia wa tọ́ ìmáàmù tó fásitì níbi suratu fatia à ń bẹ lọ́hùn kọ́ mọ́jẹ́ pé bẹ́ẹ̀ náà pé fásitì ti bí olùkọ́ ọ̀làgbà tí ò ní tètè gbérí. Wọ́n tẹ bá wò pé tọ̀ níbi fatia ni bóyá ti mọ̀ pé fatia rẹ̀ mọ́ yá níbi àwọn jẹ́jẹ́ yẹn, ṣùgbọ́n yóò padà pẹ́ ní rúkú, ẹ gbìyànjú ẹ rí pẹ́ ká fatia yẹn lọ́ba, torí pé nínú súnà náà tẹ́lẹ̀ kí wọ́n náà mọ̀ tẹ́lẹ̀ ìmáàmù lọ. Ìmáàmù tó bá ti ṣe iṣẹ́ yẹn tán lẹ́yìn ó tó gbéra lọ́ba. Kódà tá ìforíkẹlẹ̀ àwọ̀ wà báyìí, tí ìmáàmù bá délẹ̀ tẹ́yẹ́yẹ́ tóun ti foríkẹlẹ̀ làwọ́ tó sẹ̀ gbéra pálọ́hún bá. Sọ̀tọ́ bá jẹ́ pé ìmáàmù tara rẹ̀ balẹ̀ láti mọ̀ pé ó ti wà ń rùkú, ẹnu ká tó lọ bá ní kátàrí ká. Bọ́tọ́ bá jẹ́ pé kódé èyí tí ó kà níbi rùkú yẹn náà tẹ́lẹ̀ àtúnlẹ̀ mọ́ bá òun náà ká rùkú sótíyé ká rùkú lọ bá. So á kẹwàá sọra pé irú ìmáàmù ni báyà parapàrọ̀ ìmáàmù mi, torí pé ọdún mi láwọn fi sí pé à ń kírun àrífátíàkà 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 sótíyé inú ká pè ìmáàmù ní sákèsì. Tó bá jẹ́ pé òun ti fọ́ọ̀mù ábìtì pé bóun ó sì mọ kí tòun lọ láyé òun nìní, àwọn táwọn ò sì fẹ́ mọ kírun tà ní kafatia, torí ẹrù ń bà wá pé la salata liman lam yaqra bi fatihatil kitab, kọ́mọdé kìámà kún ó pé a ó kírun, á padà wá ìmáàmù tí a mọ̀ kírun lẹ́yìn rẹ̀ tá a mọ̀ rí ká. Wallahu a'lam. Naam.
Àwọn àlejò.
Wàlẹ̀ sàrùn sẹ́yìn lẹ́lẹ́karùn. Naam.
Ẹni tó jẹ́ bí ìmáàmù nísìnyí, tó wá jẹ́ pé wọ́n ń ṣe wáàsí, wọ́n wá ní ẹni tí ó bá ti ṣe wòsífà yóò wọ̀ lẹ́yìn.
Naam.
Ṣé ìyẹn lè tẹ̀lé máàmù yẹn tí wọ́n mọ̀ kírun lẹ́yìn rẹ̀ àbí?
Wọ́n ní ìmáàmù tí ọjọ́ ìmáàmù ní wọ́n ń ṣe wá sí fáwọn ọwá ní ẹni tí ó bá ṣe wò sífà yọ wọ̀ ná. Ẹ wá béèrè pé ha sáà nẹ́bí ọ wọ̀ ná, sáà bá kiri ọ wọ̀ ná, tó kó sẹ́ rí ẹ gbọ́dọ̀ ẹni tó bá jẹ́ pé aláìmọ̀kan ẹ fìlà káì lẹ́kọ̀ọ́kọ́ fi ṣe nẹ́sù fún ó jẹ́ ọ̀nà tí ó bá ti ṣe wàsífà pé afá ǹjẹ́ ànábì ṣe wàsífà, ó lè gbóyà àkọ́kọ́ ànábì ṣe o, sójé ó lè gbóyà débẹ̀ o, torí àwọn ẹ̀yà wèrè o, ọláwọn ẹ̀yà wèrè, ó lè kọ́ ànábì ṣe sójé tọ́wọ́ ní ẹni tí ó bá ṣe wàsífà, a jẹ́ pé gbogbo ọmọ tí wọ́n bá bí láwọn ọmọ kéèkéé táwọn tí wọ́n kú ó ṣe é sí wọ́n wọ̀ ní sàkómi ìtọ́ni nù so mọ̀kẹ́ fún ilé yẹn ni. Ẹ wá nírò àfáà yẹn tó fi jẹ́ kó lè ní àkídà abẹ́ sáàlì mọ́ kírun lẹ́yìn rẹ̀. Tó bá jẹ́ kó bá ti gbọ́rọ̀ rẹ̀ débẹ̀ títí ń sọ fún yín tí ń túfọ̀ yín pé ẹ̀ ń kírun lẹ́yìn rẹ̀, ó sì lẹ̀ ṣe wò sífà ẹ̀ wọ̀ ní à ẹ̀yin náà ìwẹ́ lómi kọjọ mọ́ kírun àtàwọn táwọn náà jọ sí bídí àwọn. Ẹ̀yin kírun ọlẹ̀ ṣe wò sífà ẹ̀ wọ̀ ní à á jẹ́ kó wọ̀ sífà ju tó jẹ́ káwọn sọ abẹ́ bí àníbi sàrásàrá pé tí wọ́n bá kírun wákàtí 5 tí mo gbà àwẹ̀ tí mo gbogbo àwọn kwẹ́sì, ǹjẹ́ ìyẹn wà lìjẹ́nà? Ànábì ni wọ́n wà lìjẹ́nà. Sọ pé nìyẹn ti ń takò ànábì ò fi wà sífà síjọ yẹn. Kódà nítorí òun ò ṣe nẹ́fìlà kankan lẹ́yìn rẹ̀ o, tó ń kẹ́ ń sàwọn ọ̀rẹ́ yẹn nìkan tó wọ́n wà lìjẹ́nà, ànábì ni yọ wà lìjẹ́nà. So òun wá ní ìyòsí wà sífà yọ wọ̀ ní tẹ̀kfírí ni o. Ẹ̀ sẹ́ni wọ́n kẹ́ wọ́n pé wọ́n sọ wàláì tẹ̀kfírí inú súfí pọ̀ bàjẹ́, tẹ̀kfírí inú súfí kọ́lá àtàwọn àṣáyírá àwọn tẹ̀kfírí burúkú burúkú. Ṣùgbọ́n gbẹ́ à kí wọ́n fẹ́ mọ́ tú di ẹnìkan sódíé káwọ̀ sọ́ra mọ́ wọn nẹ́fẹ́ tí ò tí kú, sì mọ́ já sàtífíkẹ́tì àlìjẹ́nà lẹ́yìn tí ò tí kú náà. Kódà tó bá tọ́ kú gan mọ́jà lè lọ́wọ́ ọwọ́ kẹsàn-án ni pé tọ́ à ń fi à ń rò kẹ́ pé à ń rìn kẹ́ pé ní kọ́lọ́n kó fi sáà àlìjẹ́nà, àyè sọ fún yẹn pé inú àlìjẹ́nà lọ́wọ́ à wọ́n sún lè sọ bẹ́ẹ̀ o sódíé sòbélé ṣe jẹ́ nìyẹn. Ká gbìyànjú ká lẹ̀ àwa tí nǹkan yé díẹ̀ díẹ̀ ká mọ súnmọ́ àwọn ìmáàmù tá a rí pé wọ́n ti fẹ́ di kútàǹtì yẹn sódíé ẹlòmíì mẹ́tọ́ pé a sì kí àtijọ́ àti mu ló jẹ́ mèrè ó le, èdè tó bá gbọ́ lẹ́ẹ̀fì bá a sọ̀rọ̀ gbogbo àkọlẹ̀ di tíà ọyẹ wá ká aṣẹ lè tú ní ẹ lè tú tó bá ní kí wọ́n yọ mọ́sáàsì ò ní tẹ̀lé ọ, wọ́n kì í ti mẹ́mbẹ̀ tipẹ́ kí wo tó dé ní olóde ní ọjọ́ tẹ́lẹ̀ kẹ́kẹ́ òsínlẹ̀ òun náà níbẹ̀ wọ́n náà ọ wo ọ̀nà wo lọ́gbà tó fi wọ́ bàbá yẹn di olóríire tó di yé. So ní pé ká fi sùúrù sí i, torí pé àwa náà gbogbo wa náà bá ṣe jókòó yìí kí ẹ ṣe jọ́ kẹ́ni làwa náà gbọ́ dáwà tí ó yé wa o, àbẹ́ ẹ̀kọ́ ni. Kọ́dà ìlú mímẹ́ ọlẹ́yà àfọ́ àtọkọ sí dáwà súnlẹ̀ fún ẹ̀kọ́ wàláhì ń fọ etí ẹ̀ jórí o pé ó lè jẹun tó sọ fún ni lórí lọ́kadà pé wàláhì àwọn stars wà ní àwọn kankan, ṣùgbọ́n níjọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ fún kí ló ló ṣe ọlọ́pọ̀ sórí ẹ pé ṣé kí nìkan tẹ́lẹ̀ mi fi bẹ̀rẹ̀ ni lónìí lọ́wọ́ adẹ̀ tí ń pọ́nlé tọ́ǹkẹ́ bá ṣẹlẹ̀ tó ń pè bẹ́ẹ̀ náà ní káwa ní òṣìṣẹ́ lára àwọn èèyàn yẹn. So kọ́lọ̀ ń kí ó lò wá ní sábàbí fún wọn. Kódà tá a bá tún pè wọn àmọ̀ sàdúrà ẹ̀rẹ́kẹ́ mọ́ tẹnumọ́ ìdáyà kásàlàyé ọ̀rọ̀ la ní kẹ́nìyàn gbọ́kọ́ gbà kó lò àní kápá rẹ̀. Al-ìdáyà, ìdáyà irshad ń bẹ lọ́wọ́ ẹ̀dá, ìdáyà taufik lọ́wọ́ Allah subhanahu wa ta'ala iná lọ́wọ́. Kọ́lọ̀ wá ṣe taufik yẹ pé ọ̀rọ̀ tiwa ni wọ́n gbọ́ tí wọ́n fi mọ̀nà, àwa náà tó kú oríire torí pé ti ní kọmíṣẹ̀ táwọn gbàdà kìyàmà láfi gbọ́dọ̀ ní sùúrù.
So Ọlọ́run kí yọ́sà nínú kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.